Ẹ jẹ́ kí a tẹ̀síwájú pẹ̀lú ìtàn wa, ìtàn alárinrin ní Ọmọ́wùnmí. Ṣé ẹ rántí ibi tá a bá dé ní apá kìíní, níbi tí Ọmọ́wùnmí àti Adékúnlé ti pínyà ní airport nígbà tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ tán nínú bàálù? Bí Ọmọ́wùnmí ṣe wọnú ọkọ̀ pẹ̀lú àwọn ìṣọ́ rẹ̀ tí wọ́n ń ṣọ́, ó fajúro, inú rẹ̀ ò dùn. Ìkan lára àwọn ìṣọ́ tí ń ṣọ́ rí wípé inú rẹ̀ ò dùn. Ìyẹn bá lanu ló ní, "Madam, ṣé kò sí?" Ọmọ́wùnmí ò tiẹ̀ fèsì rárá. Wọ́n dé ibi tó ti fẹ́ lọ ra ohun tó fẹ́ rà ní ìlú tó wà yìí o. Ó wọnú ibẹ̀, kàkà kó máa fi ìdùnnú àti ayọ̀ ra nǹkan gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe, ó fajúro. Gbogbo ohun tí ń rà náà ń fajúro ni. Ṣebí gbogbo àwọn tó wà nílé iṣẹ́ ibi tí Ọmọ́wùnmí ti wá ra nǹkan yìí lọ́kùnkùn mọ Ọmọ́wùnmí pé a Ọmọ́wùnmí ọmọ ọlọ́lá ọlọ́rọ̀ ọlákùs rèé. Ìkọ́nù wọn súnmọ́, "Madam, bẹ́ẹ̀ ṣe ń ra àwọn nǹkan tẹ́ ń ra yìí báyìí kọ́ lẹ ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ máa ń fi ẹ̀rín ọ̀yàyà ra nǹkan lọ́wọ́ wa ní, ṣé kò sí? Ṣé aṣẹ́yìn ni?" Ọmọ́wùnmí ní má ṣe yọnu, kò ṣe. Kàkà kó ra nǹkan 10, ó ṣáà ra nǹkan bíi mẹ́ta ló bá fẹ́ máa yí padà láti lọ síbi tó máa ti sanwó. Ọ̀gá wọn pátápátá nílé iṣẹ́ ibi tí wọ́n ti ń ta nǹkan ìbá wa bá, "Madam, ẹ jọ̀ọ́, mo ń wò yín nínú CCTV camera, mo rí i pé ẹ kàn ń lejú rajà ní, ṣé kò sí? Ṣé àṣẹyìn ni?" Ah, ó ní rárá, ẹ má bínú, ẹ kò sí nǹkan kan, ẹ ṣe mí rárá, ẹ ní mọ nǹkan tó ń ṣe mí kò ní í ṣe pẹ̀lú yín. Ó dáa, kò burú o. Ó sanwó ohun tó rà, ó sì lọ gìrìgìrìgìrì padà sínú ọkọ̀. Àwọn ẹ̀ṣọ́ méjì náà tẹ̀lé gìrìgìrìgìrì. Ó jókòó, ó sọ fún dẹ́rẹ́bà náà pé gbé mi padà sí ibùdókọ̀ òfurufú tá à ń pè ní airport. Wọ́n débẹ̀, ó wọnú bẹ̀ kíákíá, ó wọnú ọkọ̀ òfurufú lẹ́yìn tí wọ́n sanwó, tí wọ́n ti ṣe ohun tí yẹ kí wọ́n ṣe, wọ́n ń lọ. Bí wọ́n ṣe wá padà sílé, ìyá rẹ̀ bá ń béèrè lọ́wọ́ Ọmọ́wùnmí pé, "Ah ah, ọkọ mi, eléyìí tó dé tó fajúro, ṣé kò sí? Ìwọ tó jẹ́ pé tó bá ti lọ ra ohun tó wù ẹ́ báyìí, tó bá ti ṣe ohun tó wù ẹ́, tó bá ti béèrè pé, ah, bàbá mi o, ìyá mi, nǹkan báyìí ló wù mí, tá a bá ti jẹ́ kó o ṣe, ìdùnnú ló fi máa ń padà dé. Ó ṣe wá fajúro?" Kò kọ́kọ́ dá ìyá rẹ̀ lóhùn. Lẹ́yìn tó wọlé tó wẹ̀, tó yí aṣọ rẹ̀ padà, ó wá padà sọ fún ìyá rẹ̀ pé, "Ah, ìyá mi, ọmọkùnrin kan ni mo pàdé nínú ọkọ̀ òfurufú. Fún ìgbà àkọ́kọ́, ọkàn mi fà sí ọmọkùnrin náà léyìí tó ṣẹlẹ̀ sí mi rí." Ìyá rẹ̀ ní kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ó ní mo kẹnu ìfẹ́ sí pé kó wá fẹ́ mi ni, ó sì yí mi kalẹ̀. Ó ní rárá, òun ò fẹ́ mi. Ìyá rẹ̀ ní, ẹ̀, ọmọ 20 ọdún sì ní ọ̀, tó bá jẹ́ titi ẹ̀ yóò padà wá. Àti pé kò sí ohun tó sọ fún ẹ pé kó máa ṣe gìrìgìrì lọ́kùnrin lọ́wọ́ yìí o. Ilẹ̀ rẹ̀ ò tí ì sùn débi pé kó wá máa gbọ̀ntẹ̀ lọ́kùnrin o. Jọ̀ọ́, ẹ bó ṣe kẹnu sí, kò sí ohun tó burú ńbẹ̀. Ó ti wá ní rárá nù, mọ́kàn rẹ̀ kúrò ńbẹ̀. Ìyá rẹ̀ bá rán létí pé ṣé ó gbàgbé ayẹyẹ tí iléeṣẹ́ yín fẹ́ ṣe ní ọ̀túnla tí ń ṣe ọjọ́ kẹjọ? Óò, Ọmọ́wùnmí ní bẹ́ẹ̀ ni o. Ayẹyẹ àwọn méjì tí iléeṣẹ́ wa fẹ́ fún ní ọlá àti àmì ẹ̀yẹ wípé wọ́n káre. Òótọ́ ni, ẹ ṣé ìyá mi tẹ́ rán mi létí. Báyìí ni òun àti ìyá rẹ̀ ṣe sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Adékúnlé. Níbo ni Adékúnlé ń lọ nígbà tí òun àti Ọmọ́wùnmí pínyà ní ibùdókọ̀ òfurufú? Adékúnlé ń lọ ọ̀dọ̀ ìyá àfẹ́sọ́nà rẹ̀ ni o, láti lọ kí ìyá àfẹ́sọ́nà rẹ̀ àti àfẹ́sọ́nà rẹ̀ wípé a kú oríire àṣeyọrí yìí o. Àfẹ́sọ́nà rẹ̀ á máa jẹ́ Ọmọlọ́lá. Báwo ni ìrìn àjò wọn ṣe bẹ̀rẹ̀? Kí a tó tẹ̀síwájú. Nígbà tí Ọmọlọ́lá ti ń ṣe àfẹ́sọ́nà Adékúnlé tó wà ní ọmọ ọdún 3 ni bàbá rẹ̀ ti jáde láyé. Òun àti ìyá rẹ̀ nìkan ni wọ́n jìjọ wà. Ìyá rẹ̀ sì yarí, ó lóun ò ní fọkọ míì. Òun àti Ọmọlọ́lá wá dàbí márùn-ún àti ẹ̀fà. Gbogbo ọ̀rẹ́ ni wọ́n jìjọ ń ṣe, gbogbo jọ ń bára wọn sọ. Ìyẹn ìyá Ọmọlọ́lá àti Ọmọlọ́lá o. Kò sí nǹkan kan tí Ọmọlọ́lá ò ní sọ fún ìyá rẹ̀. Nígbà tí Ọmọlọ́lá parí ìwé 10 tí kò sówó lọ́wọ́ ìyá rẹ̀ tó lọ ń kọ́ṣẹ́, ó ní arákùnrin kan tó pàdé lọ́jọ́ kan tó kẹnu sí i. Arákùnrin náà máa jẹ́ Adékúnlé. Ọmọlọ́lá délé sọ fún ìyá rẹ̀ pé, "Ìyá mi o, arákùnrin kan ni mo rí o, ó sì ní òun fẹ́ fẹ́ mi ni, pé kì í sí pé òun fẹ́ yàn mí lọ́rẹ̀ẹ́." Ìyá rẹ̀ ní kò tí ìyá, iṣẹ́ tó ń kọ́ kọ́ síwájú díẹ̀, ó sì sẹ̀kọ́ ọmọ ọdún 18 ni, kọ́ iṣẹ́ yìí síwájú díẹ̀ kó tó di pé òun ní òun gbọ́rọ̀ ọkọ sí ẹ̀mí. Gẹ́gẹ́ bíi pé Ọmọlọ́lá àti ìyá rẹ̀ ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n jẹ́. Ọmọlọ́lá tún sọ fún ìyá rẹ̀ pé, "Ìyá mi, ẹ dákun, ẹ jẹ́ kó rí yín." Ó lóun fẹ́ wá rí yín, jẹ́ kó tiẹ̀ wá rí yín. Ìyá rẹ̀ ní kò burú o. Ọjọ́ tí à ń sọ ìyá Adékúnlé dé, ó bá ìyá Ọmọlọ́lá àti Ọmọlọ́lá ń ta. Ó dọ̀bálẹ̀, ó kí ìyá Ọmọlọ́lá. Lórí ìdọ̀bálẹ̀ ń bẹ̀, ó ní, "Ẹ dákun, ohun tí mo fẹ́ wá sọ fún yín náà ni wípé nígbà tí mo kẹnu sí Ọmọlọ́lá, ó sọ fún mi pé ó wù òun láti kàwé." Orí ìdọ̀bálẹ̀ ń bẹ̀ náà ló ti ń sọ àwọn nǹkan yìí o. Ìyá Ọmọlọ́lá tiẹ̀ ní dídé kó jókòó, ó ní rárá, ẹ jẹ́ n wà báyìí. Ó ní Ọmọlọ́lá sọ fún mi pé ó wù òun láti kàwé o, ṣùgbọ́n mo fẹ́ fi gbogbo ìwọ̀nba owó tí mo ní, mo fẹ́ fi rán an lọ iléèwé. Ó wù èmi náà láti kàwé, ṣùgbọ́n Níjọ́ tí mo ti rí ọmọ yín kó tó di pé mo kẹnu sí, odindi oṣù 3 mo ti fi ń wò ó. Tó bá ń lọ ibi iṣẹ́ àti tó bá ń darí sílé mo máa ń sọ, ṣùgbọ́n òun ò mọ̀ pé mò ń sọ òun. Ẹ̀mí mi sì wà lára rẹ̀. Ṣe mọ̀ pé tọkùnrin bá fẹ́ nǹkan, ó lè yọjú ara rẹ̀ fóbìnrin. Ìyá Ọmọlọ́lá ní kí lohun tó wá fẹ́ gan? Ó ní ẹ dákun, jẹ́ kémi mọ́ ọ ṣiṣẹ́, kí n máa rán Ọmọlọ́lá nílé ẹ̀kọ́ tó lóun fẹ́ lọ òun. Ah! Ìyá Ọmọlọ́lá ní ẹ́ kò ní bàbá, bàbá ẹ̀ ló yẹ kó máa ṣe eléyìí tó sọ yìí. Adékúnlé ní ẹ má ní mo kéré o, èmi lọ́lọ́run rán sí Ọmọlọ́lá o. Ṣé mo pé tọkùnrin bá fẹ́ nǹkan, gbogbo ẹ̀mí wọn báyìí ní mo gbọ́ ní jùpẹ̀jùpẹ̀jùpẹ̀. Ìyá Ọmọlọ́lá ní lórí nǹkan kan, nǹkan kan ò gbọ́dọ̀ da ìwọ àti ọmọ mi pọ̀ o. Má fi ọ̀rọ̀ pé ìbálòpọ̀ ló lọ́ o. Tó o bá dúró lórí bẹ́ẹ̀, tó o bá ṣe ìrànlọ́wọ́ yìí fún un, kò sí láburú, ẹ fẹ́ra yín o. Ah! Inú Adékúnlé dùn. Ó ní màmá, mo ti gbọ́, kódà mi ì ní lọ ké nílé ẹ̀kọ́ yunifásitì rẹ̀ láì sọ fún yín. Tẹ́ ẹ bá ní má lọ, òun ní lọ. Ìyá rẹ̀ níjọ́ tó bá ti fẹ́ lọ kí jẹ́ mọ́, èmi náà wà bẹ́ẹ̀. Òun wà lórí ìjókòó báyìí. Báyìí o ni wọ́n ṣe tẹ̀síwájú o. Adékúnlé bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. Ó ń ṣe iṣẹ́, ó sì ń rówó. Gbogbo bó ṣe ń rówó náà, orí Ọmọlọ́lá ní ná sí. Tó fi parí ilé ẹ̀kọ́ yunifásitì, gbogbo ìgbà tí Adékúnlé bá fẹ́ lọ kí ìyá Ọmọlọ́lá náà máa ń wà ńbẹ̀. Báyìí ni wọ́n ṣe ń ṣe. Lẹ́yìn tó parí ilé ẹ̀kọ́ yunifásitì, ó tún kàwé síwájú sí i láti lọ gboyè. Ibi tó ti kàwé sí láti lọ gboyè ló ti ṣe ìdánwò kan tí àwọn ilé iṣẹ́ kan tí à ń pè ní Oracle Company tí wọ́n ti rí èsì ìdánwò rẹ̀, tí wọ́n sì pè kó máa bá wọn ṣiṣẹ́. Ṣe bí àjọyọ̀ yìí ni Adékúnlé fẹ́ wá bá ìyá àfẹ́sọ́nà rẹ̀ àti àfẹ́sọ́nà rẹ̀ yọ̀. Ẹ jẹ́ kí a wá padà sí ọjọ́ tí Adékúnlé àti Ọmọ́wùnmí ríra ní airport, tí Adékúnlé darí sí ọ̀dọ̀ ìyá àfẹ́sọ́nà rẹ̀. Bó ṣe débẹ̀, ó kí wọn, ìyá àfẹ́sọ́nà náà kí Adékúnlé, ẹ kú oríire, nǹkan kan, inú rẹ̀ dùn, wọ́n fún un lómi, kódà wọ́n fún un lóúnjẹ, ó jẹun, inú rẹ̀ dùn. Adékúnlé ní àfẹ́sọ́nà mi ń kọ́ Ọmọlọ́lá kọ́ wọn ní à, ó ti lọ ṣe ìgbáradì oyè tí wọ́n fẹ́ fún un ní ọ̀túnla, ìyẹn iléeṣẹ́ kan tí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá ṣiṣẹ́. Inú òun náà dùn. Ah, ló bá ní ẹ wò, ẹ jẹ́ kí èmi náà lọ raṣọ tó dáa kí n lè wà lórí ìjókòó lọ́jọ́ náà. Ah, àsìkò tó wá sọ eléyìí, ó rí wípé ojú ìyá Ọmọlọ́lá padà díẹ̀, ṣùgbọ́n kò mọ ohun tó jẹ́. Báyìí ló ṣe fi wọ́n lẹ̀, ló bá lọ, ló lọ ra aṣọ, ó ra súùtù, òun náà ti dáa tí bọ́kùnrin tó kú dúró dáadáa ni. Nígbà tí àárọ̀ ọjọ́ náà tó, ó ti múra lẹ́sẹ̀kẹsẹ̀ láàárọ̀, ó ti wá sí ilé wọn, kódà ó tún ti lọ yá mọ́tò pé mọ́tò ni yóò jọ gbé wọn. Ṣùgbọ́n ń bò mọ yá mọ́tò dé, ó kọ̀ rí pé mọ́tò ńlá kan ti wà ní iwájú ilé ìyá Ọmọlọ́lá ni. Kò tiẹ̀ mọ̀ bóyá àfẹ́sọ́nà òun ni ó yá mọ́tò náà sílẹ̀ kí ó fi gbé òun àti ìyá òun lọ síbi ayẹyẹ ńlá ni, torí àwọn ọlọ́lá ọlọ́lá, àwọn nípò, àwọn oníṣẹ́, àwọn iléeṣẹ́ ńláńlá tó ń bá iléeṣẹ́ Ọlákùsì ṣiṣẹ́ náà ni wọ́n máa wà ńbẹ̀. Nígbà tó wá jókòó díẹ̀, ó ṣàkọ̀rí wípé àfẹ́sọ́nà wọn Ọmọlọ́lá, ìṣesí rẹ̀ kò jọra bákanbákan. Ó sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ torí pé ó fẹ́ ṣe nǹkan ló ṣe ń ṣe balabalabala. Adékúnlé ṣàjókòó ń wò pé nǹkan kan ń yàtọ̀ ní àárọ̀ yìí o lára Ọmọlọ́lá àti ìyá rẹ̀ pàápàá bí wọ́n ṣe ń ṣe. Ara wọn ò balẹ̀, wọ́n sà ń ṣe katakata. Kò pẹ́ náà lẹ́yìn náà ni Ọmọlọ́lá gbé fóònù, ó wá bọ́ síta kúrò níbi tí Adékúnlé wà, ó ṣáà lọ gbé fóònù náà. Wọ́n jàjọ ń ṣe báwọn ṣe báwọn ṣe báwọn. Ara ti ń fún arákùnrin tí ń ṣe Adékúnlé pé kí ni ń ṣẹlẹ̀. Nígbà ó yá ló bá sọ fún yín pé ọkọ̀ tó gbé wá yẹn pé kó gbọ́kọ̀ yẹn padà, wípé àwọn ò lo ọkọ̀ yẹn, pọ́kọ̀ tó wà ń ta yìí ni àwọn máa lò. Bí Ọmọlọ́lá ṣe sọ ilé ìtàn náà ni Adékúnlé ní ó yẹ kó tiẹ̀ fi ìfẹ́ jẹ́ kí mọ́tò tí èmi gbé wá yìí kó jẹ́ ẹ̀ ló máa gbé èmi, ìwọ àti mọ́mì lọ. Ò bá ní kí wọ́n gbé lè tí wọ́n gbé wá yìí padà, bó tẹ̀ pé lè tí wọ́n gbé wá yìí ó dúró lẹ̀ ju èyí tèmi gbé wá, ṣùgbọ́n ìfẹ́ tí mo fi ṣe lé ẹ kó o fi gbà á. Ọmọlọ́lá ní má ṣe yọnu jàre, ó tẹ̀ nìkan tí mo fẹ́ sọ fún ẹ. Ìyá rẹ̀ náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìyá rẹ̀ bá ní àdàkọ kúkú sọ báyìí o, àdàkọ kúkú sọ o. Ni Ọmọlọ́lá bá bẹ̀rẹ̀ sí ní sọ, ó ní Adékúnlé, mo fẹ́ kí ẹ fún àtìlẹ́yìn tó ṣe fún mi tí mo fi kàwé, pẹ̀lú pé o ò kọjá àlà, o ò ní kí o ò sọ pé o fẹ́ súnmọ́ mi. Ah, ọkùnrin ni ẹ o. Ọmọlọ́lá wá tẹ̀síwájú, ó ní mo fẹ́ fún ẹ ní mílíọ̀nù 10 láti fi kí ẹ pé o ṣe fún oore tó ṣe fún mi. Adékúnlé rẹ́rìn músẹ́, ó ní ṣé èèyàn tún gbowó lọ́wọ́ àfẹ́sọ́nà ẹni? Àwọn eléyìí tí mo ṣe fún ẹ yẹn, mo ṣe fún àwọn ọmọ tá a máa bí lọ́jọ́ ọ̀la, àti pé mo ṣe fún ìyàwó mi tó máa jẹ́ lẹ́yìn tá a bá ṣe ìgbéyàwó. Mi ì nílò owó yẹn. Ọmọlọ́lá ní má bínú, àní lè fẹ́ra o, àní lè fẹ́ra torí èmi rẹ àjọ sí ní ìpele kan náà mọ́, àjọ sí ní ìpele kan náà mọ́. Ṣé o rí mi báyìí? Àjọ sí ní ìpele kan náà mọ́, ṣùgbọ́n mo kí ẹ o, mo mọ̀ ọ́ lóore. Tó o bá fẹ́ kí n tún sọ mílíọ̀nù 10 yẹn di 20 mílíọ̀nù pàápàá, máa fún ẹ.
Ah, Adékúnlé ní èmi lẹ́nu tiwọ́ Ọmọlọ́lá. Ó kọjú sí ìyá Ọmọlọ́lá, "Mummy, ẹ gbọ́ nǹkan tí Ọmọlọ́lá ń sọ ni?" Ìyá rẹ̀ náà ní bóyá sọ fẹ́mi náà nìyẹn, àti pé tó tiẹ̀ rí ogún mílíọ̀nù yẹn, kódà owó tó ná lé lórí gan kò tó mílíọ̀nù 10. Bò bá kọ̀ tiẹ̀ rọra gbà á, Ọlọ́run á ṣèyàwó dáadáa fún ẹ. Bó ṣe jẹ́yàn dáadáa, Ọlọ́run á ṣèyàwó dáadáa fún ẹ. Adékúnlé fọwọ́ gbáwájú orí rẹ̀ mú. Ó ní yé yé. Ó gbójú sókè, ó ní, "Mummy, àwàdà lẹ́ ń ṣe, àjọ máa débi ibẹ̀ yẹn, àjọ ń lọ sí ibẹ̀ yẹn ni." Ní Ọmọlọ́lá bá ní, "Má wá o, jọ torí Ọlọ́run, má wá, má wá, má wá." Ibi tó ti ń sọ̀rọ̀ lọ pé fóònù ti dún, ìyẹn Ọmọlọ́lá, pé ayẹyẹ ti fẹ́ bẹ̀rẹ̀. Òun àti ìyá rẹ̀ bá ṣe gidigidi gidigidi ní ọkùnrin kan bá jáde láti ibì kan bíi dẹ́rẹ́bà báyìí, ó bọ́ sínú mọ́tò tó wà níta tí Ọmọlọ́lá lòun làwọn máa gbé. Ìyá rẹ̀ wọlé, Ọmọlọ́lá náà wọlé. Ní Adékúnlé bá gbìyànjú pé kóun tiẹ̀ wọlé, ní dẹ́rẹ́bà bá tilẹ̀kùn, kíní kọ̀ǹtúróòlù tó fi mọ́ ń tẹ mọ́tò tẹ́ pẹ̀ nílé sí, ó fi tẹlẹ̀kùn láti inú. Adékúnlé bá dúró síta, mọ́tò náà bá sí, ló bá lọ. Òyì inú kọ́kọ́ kọ́ Adékúnlé náà, kò mọ ohun tí yóò ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó rántí pé ọkọ̀ tóun yá náà bẹ́ẹ̀, ló bá sáré wọnú ọkọ̀ òun. Ó ní kí dẹ́rẹ́bà sáré tẹ̀lé wọn, kó mọ tẹ̀lé wọn lọ. Nígbà tí àwọn Ọmọlọ́lá àti ìyá rẹ̀ rí wípé ọkọ̀ Adékúnlé ń tẹ̀lé àwọn, ló bá dúró láàrin méjì ọ̀nà. Wọ́n ní kó padà, má tẹ̀lé wa lọ síbi ayẹyẹ yìí o, má tẹ̀lé wa lọ síbi ayẹyẹ, má lọ dójú tì wá ń bẹ̀ o. Ah ah, ọ̀rọ̀ yìí sì ń ya Adékúnlé náà pé ìyẹn èmi, ìyẹn èmi náà, èmi tó yẹ kéde torí tiẹ̀ mo mọ ohun tí mo fi sílẹ̀. Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ọmọlọ́lá àti ìyá rẹ̀ wọnú ọkọ̀ wọn padà, wọ́n sì tẹ̀síwájú. Adékúnlé náà wọnú ọkọ̀ padà. Ẹ̀mí kan sọ fún yín pé ó yá, lọ ra ìbọn, lọ ra ìbọn, tó bá ṣe ti ń débi tó ti fẹ́ ṣe nǹkan yẹn, kó pa Ọmọlọ́lá, pa ìyá rẹ̀, kó sì pa ara rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ Adékúnlé ní ẹ̀hẹ́n, ló bá sọ fún dẹ́rẹ́bà tí ń gbé lọ, ó ní ó yá, má tẹ̀lé wọn mọ́, lọ bí báyìí, ibi tó ti ń ra nǹkan tó wà ń bẹ̀ yẹn tó ń pè ní bí báyìí báyìí, mall báyìí, lọ́bẹ̀, mo fẹ́ ra nǹkan kan bẹ̀ báyìí. Ní dẹ́rẹ́bà rẹ̀ náà ṣe yí padà, ó sì kọrí lé ibi tó ti fẹ́ lọ ra ìbọn yìí, láì mọ̀ fún dẹ́rẹ́bà pé ìbọn ló fẹ́ lọ rà. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn èyí o? Ẹ tẹ̀síwájú sí apá kẹta. Tí ẹ̀yin bá ń gbádùn ìtàn Ọmọ́wùnmí, ẹ lọ sí comment section kẹ́ ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn rẹ̀ sí. Ẹ dákun, ẹ comment kórí wá wú o. Ẹ mọ̀ love, kẹ́ mọ̀ like, kẹ́ mọ̀ share.